Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé dáadáa la bá yín? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹlẹ́nu rófó ni wá, nǹkan tá a bá dẹ̀ máa ṣòrófó lé lórí, a máa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ kó tó di pa àwọn wá sórí ìkànnì fún yín láti gbọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ pé àwọn ò ní tako ẹnikẹ́ni lórí ìkànnì yìí. Bọ́ọ̀yì tí mo mú wá fún yín, ó gbóná fẹlifẹli nípa ìyá Mohbad, èyí tó jáde tán tó tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀. Ìyá Mohbad má dárúkọ oríṣiríṣi orúkọ ní pé ẹnìkan ní jẹ́ kí ẹnìkan ṣe DNA. Ẹ wò ó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló tún mi sọ wípé àwọn ò ní tako ẹnikẹ́ni lórí ìkànnì yìí. Ẹ wò ó, fídíò ọ̀hún náà wà lẹ̀ tá a máa play fún yín, gbogbo ẹ lè máa jàǹfààní lórí ìkànnì yìí léyìí. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tó ń darapọ̀ mọ́, bá a subscribe, kó like, kó comment, ó lè máa jẹ́ àǹfààní content nígbàkúgbà tá a bá fi léta fún yín láti gbọ́. Kẹ́mi sọ pé fídíò ọ̀hún náà wà lẹ̀ tá a máa play, ẹ wò, gbogbo ẹ lè máa jàǹfààní lórí ìkànnì yìí. Ẹ wò, fídíò ọ̀hún náà rèé, ó yá, ẹ̀ náà ẹ gbọ́.
Máa fa aṣọ ara ẹ̀ yà. Kí ló fẹ́ ṣe fún mi? Kò sọ ọlọ́pàá ẹ̀ tó fẹ́ mú mi torí pé òun parọ́. Ọmọ ẹ wà níbi tó wà, ó ní ọmọ kan náà, ó ní ọmọ kan ló bí. Mo sọ̀rọ̀ bí ọmọ 100 ló bí ni, torí tó bá bẹ̀rẹ̀ sí, tí kan bá bẹ̀rẹ̀ sí ṣọ́kú ṣọ́kú ṣọ́kú, ó máa kú bí méjì. Òun parọ́ mọ́mọ́ lọ́mọ, ó tún bọ́ síta ìgbà tá a dé láti conference, ó tún wá ń parọ́ tó dẹ̀ mú òtítọ́. Wọ́n dẹ̀ ń dáwó fún, ó dẹ̀ ń gbà. Gbogbo sídòsì náà gbà lọ́wọ́ yín, kí ló fi ṣe? Ṣe fi lọ yẹ́yìn Mohbad padà ní abẹ́ fi lọ ra pósí? Justice tẹ̀ ń wá láti jọjọ́ ìtàn dáwó fún ẹ tó ń gbà, ṣé o ti rí justice yẹn pẹ̀lú ọ̀rọ̀ tó ń pa? Wọ́n ní kò ṣe DNA, ò ṣe. Ìyẹn ọmọ Nàìjíríà, ṣé bá bí amọ̀lẹ́yìn náà? Mo dẹ̀ mọ̀ pé dúró sí mi, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà mí. Wọ́n ní kí Jòsí ṣe DNA láti jọjọ́, láti last year. Jòsí ò ṣe o. Mọ́wùmí ò sọ pé òun ò ṣe o. Mi ò sí lẹ́yìn anybody. Mi sí lẹ́yìn Jòsí, mi sí lẹ́yìn Mọ́wùmí, mi sí lẹ́yìn Jòsí, mi sí lẹ́yìn Mọ́wùmí. Kò sí ìrántí nǹkan fẹ́ fi mi ṣe. Mi ni mo bí ọmọ mi, èmi ò jẹ́ kí n parọ́ mọ́yàn. Owó tí Mọ́wùmí bá ní tí ò bá ní fún mi ni kó má fún mi lówó ẹ̀. Owó tí Jòsí bá ní tí ò bá ní fún mi, kó má fún mi lówó wọn. Èmi ò nídìí owó lọ́wọ́ anybody. Tí mo bá tọrọ owó lọ́wọ́ ẹ̀, tó bá wù ẹ̀, kó fún mi. Ṣùgbọ́n kí wàá parọ́, Jòsí, èmi ò bẹ́ parọ́ o. Mọ́wùmí yìí, kò sí nǹkan burúkú tí mo rí tó ṣe fún ẹ. Tó bá tẹ̀ wá ṣe nǹkan burúkú fẹ́ tèmi ò mọ̀, kí wàá ṣe bí ọmọlé ẹ kó ti mú un ipe ọmọ àlè lọmọ ẹ, ọmọ tí ọmọ ẹ bí. Gbà tó jẹ́ promise òun tán, kò sí nǹkan tí promise ò ṣe fún ẹ tán, ó tún wá fi ọmọ ẹ̀ kan sílẹ̀ fún wa wípé ká máa tọ́jú ọmọ yẹn. Orí mi sọre, ṣó fẹ́ kọ́mọ ẹ lọ? Wọ́n á sọ pé mo sọ yìí pé ẹ tó bá ṣe Jòsí ẹ, tó bá ṣe promise gan lónìí, ọmọ yẹn màá gbà. Mo sọ bẹ́ẹ̀, màá gbà. Ṣọ́ ọmọ mi sọ pé nǹkan lòun ní tí mo dẹ̀ mọ̀ pé òun ló ní torí owó. Jòsí sọ pé mo wà nínú promise pé mo ti gba gbogbo owó. Èèlò ni mo gbà? Ẹ̀yin tẹ́ bá fún mi lówó, ẹ bọ́ síta kẹ́ bá mi sọ fún ó lóun náà fẹ́ gba owó. Ó ti gbowó ẹ̀ báyìí o. Gbogbo owó ló ti gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Mo ti ẹ̀rọ bóyá ó tún máa help wa nígbà tó ṣe autopsy. Àrí result autopsy ò, fake ló wà ń bẹ̀. Jòsí, ó dẹ̀ lọ wo ọmọ yẹn, ó rán àwọn èèyàn lọ pé kí wọ́n lọ wò ó ní mọ́ṣúárì. Ó rí pé ọmọ yẹn o, wọn ò wẹ̀ fún, kò wọṣọ bó ṣe ń wọṣọ, kò jẹun bó ṣe ń jẹun, kò ṣe wọn kàn gbọmọ mi síbẹ̀. Ah, ayé ẹ ti bàjẹ́. Ó fi promise sílẹ̀ ń bẹ̀ yẹn. Èrò bá ẹ tí gbogbo èrò èèyàn bá bá ẹ, ó bẹ̀rù ọjọ́ tí mo bí ọmọ yẹn. Ó mà lọ́rùn òtún láyé mi ò dá. Ó mọ ìyá ìyàwó tó ti fẹ́ lé mi lẹ́yìn, táwọn náà bá bọ́tà wọn máa rí sọ.
Ẹ náà gbọ́.
Mi ò dá. Ṣé bóbìnrin lẹ́yìn náà? Èmi náà gbàdúrà pé kí ọmọ yín kó fẹ́ ru Jèsí lọ́kọ. Ó dùn mí pé Jèsì yẹn ò bímọ. Olórí burúkú lọ́nà ọmọ ẹ̀ mi ò rí o, ṣùgbọ́n náà sọ pé olórí burúkú lọ́mọ ẹ̀, ọmọ òfò, ọmọ àdánù, kò ṣeé fi yan ọgùn. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi ni mi ò rí o. Mi kì í bọ́ ọmọ lọ́mọ. Ṣùgbọ́n èmi náà wá rí nínú ìwà pé tòótọ́ ni, torí tó fi lè ṣe bẹ́ẹ̀ fọmọ lọ́mọ. O ní ẹni tó pa Promise máa wá pa àdúrà, ó dẹ̀ rán wọn wá tòótọ́. Ó ní kí àwọn olè wá já ilé mi. Gbàtẹ́ pa ọmọ mi tán, Bukky Jesse, ó mọ ikú tó pa ọmọ mi. Tó o bá mọ ikú tó pa ọmọ mi, ó ò ní sọ wípé àwọn tó pa àdúrà, àwọn tó pa Promise máa wá pa àdúrà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti gbọ́ ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, ìkílẹ̀ yìí náà rí sí i. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àwọn ò ní tako ẹnikẹ́ni lórí ìkànnì wa. Ẹ wò ó, ẹ káwé fi náà ní comment section. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tó ń darapọ̀ mọ́, bá a subscribe, kó like, kó comment, kó lè máa jẹ́ wá àǹfààní content nígbàkúgbà tó bá fi léta Wàá lè máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Wàá tún rágo pélébé kan lẹ́gbẹ̀ẹ́ bá a click lé, á lè máa tẹ́ lólobó nígbàkúgbà tó bá fi fídíò léta fún yín láti gbọ́. Bẹ́ẹ̀ mi sọ pé àwọn ò ní tako ẹnikẹ́ni lórí ìkànnì wa. Ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ kò ṣeé pejò. Ó dàbọ̀.